Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú dédé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi. Ẹ̀yin olólùfẹ́ Yorùbá Autonomy Open Editorial Monologue, ẹ káàbọ̀ sórí ìkànnì ètò wa, ètò èyí tí ẹ̀ ń gbọ́ láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a sì mọ̀ sí Amẹ́ríkà. Àní ní ṣókí, láì fi àkókò ṣòfò, ohun tí mo jáde láti wá fi tó yín létí, láti wá bá wa sọ, òun ni wípé kí a lè mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwa ẹ̀yà ti Yorùbá tí à ń gbìmọ̀, tí a sì ń làkàkà wípé a fẹ́ jáde, a máa jáde, a sì ti ń jáde lọ kúrò ní orílẹ̀ tí ò lédè èyí tí wọ́n ń pè ní Nàìjíríà. Àwọn kan wọ́n ń fi iná fín wa ní aṣọ. Ibi tí náà ti ń fín wa ní aṣọ, òkè réré lókè òkun ni. Lọ́jọ́ kìíní àná ó ṣẹlẹ̀, a ké pe àwọn àgbà, a bẹ̀bẹ̀ ẹni náà tí ó jẹ́ ènìyàn wa, ìyẹn arákùnrin wa nígbà yẹn lọ́hùn-ún, Awíkóńkó, a gbọ́ wípé wọ́n jí gbé. Èèyàn wa, èèyàn yìí ó sa ipá, wọ́n ké dé ọ̀dọ̀ àwọn tó láyé, àwọn àgbà, a bẹ̀bẹ̀, a tu àwọn aláyé nínú, wọ́n sì pẹ̀tù sí inú àwọn tí wọ́n ń bínú sí ọ̀gbẹ́ni wa Awíkóńkó nígbà yẹn náà, wọ́n sì tú wọn sílẹ̀, wọ́n já wọn kúrò nínú ìdè. Ọwọ́ èyí tí ó ṣe ire ní ọjọ́ sí òun náà ni wọ́n tún wá nawọ́ sí ní sáà yìí, ìyẹn arábìnrin wa sọ̀rọ̀sọ̀rọ̀ Tẹ́ni ọmọ ológo. À ń wá, a ò rí, a ò mọbi tí wọ́n yà sí, ṣùgbọ́n a mọ̀ wípé wọn ò wọlé ọ̀run. A sì ń bẹ̀bẹ̀ wípé ẹnikẹ́ni tí ó bá mọ ìrìn wọn, ẹni tí wọ́n dìjọ jáde pẹ̀lú ẹ̀ ní ìgbà tí wọ́n fi jáde tí wọn kò padà wá sílé mọ́, tí wọ́n sì di ẹni tí à ń wá ní sáà yìí, kí wọ́n jọ̀ọ́ kí wọ́n pè wá. Aago tèmi +1 727 275 4868. Kò kí ń ṣe orílẹ̀ tí ò lédè tí a mọ̀ pé Nàìjíríà ni wọ́n ń gbé. Orílẹ̀ èdè Egypt la mọ̀ wípé wọ́n lọ, ibẹ̀ láti gbúrò wọn gbẹ̀yìn. Ẹ jọ̀wọ́, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà ní orílẹ̀-èdè Egypt, ẹ máa Tẹ́ni ọmọ ológo. Sọ̀rọ̀sọ̀rọ̀ ní iṣẹ́ òòjọ́ ẹ̀ ló ń ṣe. Ẹni tí inú bá ń bí kán jọ̀wọ́ kí wọ́n jèbùrẹ́. A ò tí ì bínú, a fẹ́ bínú, a lè bínú, ṣùgbọ́n a ní bínú. Ẹ̀bẹ̀ la ṣe ń bẹ̀ ní wákàtí wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ẹ̀yin àgbà, wípé ẹ̀bẹ̀ la máa ń bẹ ẹni bá ṣeun wípé kó jọ̀wọ́ kó tún ìlú ẹ̀ ṣe. Àní fún ìdíkídí tí bá lè jẹ́ tí ẹ fi lè tan arábìnrin wa yìí jáde di ẹni tí ẹ wá ń fi ń pamọ́. Ohun tí ẹ bá fẹ́ gbà, ẹ jẹ́ ká mọ̀. Ọjọ́ 3 péré la fún yín. Kò kí ń ṣe wípé a fi lérí. Ọjọ́ 3 péré láti wákàtí tí ẹ ti gbé ní ọjọ́ 3 yẹn sì ti bẹ̀rẹ̀. Ẹ gbé sílẹ̀, ẹ má ṣe àwòdì jẹun ìpè sanra, ẹ má jẹ́ káyé ó bínú sí yín. Alálẹ̀ orílẹ̀ èdè ti Yorùbá, ẹ má jẹ́ kán bínú. Bójọba aládé ni ẹ́, bójólówó ni ẹ́, bójọ́lọ́lá ni ẹ́, bó sì jẹ́ tálíkà, jọ̀wọ́ ẹ yọ́nú sí Tẹ́ni ọmọ ológo. Ẹ̀bẹ̀ lábẹ̀ yín, à ń bẹ̀ ní sáà yìí ni. Ẹ má jẹ́ ká gbọ́ ibi sí wípé ibi kan ṣẹlẹ̀ ju wípé ẹ gbé pamọ́. Tẹ́ ẹ bá tú sílẹ̀ ní sáà yìí, a máa fi ọwọ́ wọ́nú, a máa fi yè désàlẹ̀ ikùn, a máa gbàgbé ẹ̀ wípé tìtorí ọjọ́ tá a tún máa bára wa ṣọ̀rẹ́ la fi fi àyè ìjà sílẹ̀. A ò tí ì dáwọ́léjà.
Ṣùgbọ́n o, ṣùgbọ́n o, ṣùgbọ́n o, kì í ṣe pé a fi lérí o. Ehín tí ajá tó fi ń báni ṣeré, tó fi ń bọ́mọ ẹ̀ ṣeré, òun náà ló fi ń ké jẹ o. Òun náà ló fi ń ké jẹ o. Ìlú tí mo ti wá, Oǹdó, wọ́n máa ń kọ ní orin wípé, "Dó máa gbé dẹ́yìn ulé ẹ̀ o, dó máa gbé dẹ́yìn ulé ẹ̀ o. Ọ̀nà ẹ̀ bá ti kẹ́yẹ sisi ẹ̀ bọ̀ kó dòdẹ̀ kó dẹ́yìn ulé ẹ̀ o." Ẹni tó pa Ìmàpò tí wọ́n lọ gbé Tẹ́ni ọmọ ológo, tó bá jẹ́ pé ẹ jí gbé ni, ẹ gbélẹ̀. Ẹni gbé tó bá ṣebi, á kábàámọ̀. Ẹni gbé tó bá ṣebi, á kábàámọ̀. Ẹni gbé tó bá ṣebi sí, ó ṣebi sí gbogbo àwa ọmọ tá a jẹ́ ọmọ alálẹ̀ orílẹ̀ tó lédè tá a mọ̀ sí Yorùbá ni. Ohun tá a bá ní la máa fi bẹ́ni náà jà. Ṣùgbọ́n tá ẹ bá gbélẹ̀, ohun tá a bá ní la máa fi dúpẹ́. Ó yẹ kó yé yín. Ẹ ṣé. Lẹ́ẹ̀kan sí, aago tèmi kò yí padà. Orúkọ mi Fẹ́mi Akínríyìmísí. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television tí a gbé kalẹ̀ sí orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà, ní ìpínlẹ̀ Florida ni mo wà. Aago tèmi +1 727 275 4868. Tí a bá rẹ́ni tó ní ìmọ̀ lórí bí a ti ṣe lè tètè rí ìyáàfin wa Tẹ́ni ọmọ ológo sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jọ̀wọ́, ẹ ké sí mi tàbí kẹ́ ẹ ké sí àwọn tí wọ́n ní aago tí wọ́n sì súnmọ́ ní pẹ́típẹ́tí bí etí ṣe súnmọ́ orí. Ẹ lè pè sí orí ìkànnì àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kí ẹ fi àṣírí ibi tí wọ́n wà kí ẹ fi sílẹ̀ fáyé gbọ́. Ire o, ẹ ṣé púpọ̀.